Dorcas Adeyinka Empowerment has been around for some time, but the year 2023 has been spectacular. So much has been achieved within the last 6 months. Dorcas Adeyinka's Empowerment is a non-governmental organization. The boss lady, Dorcas Adeyinka, works with private sponsors and philanthropists, and her amazing fan base, known as Odo Nation, the Odosians.
Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn o. Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn. Àgbékẹ́mi boss lady, ẹ̀kọ́ lọ́pọ̀lọ́ pípẹ́ o. Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn. Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn o. Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn. Àgbékẹ́mi boss lady, ẹ̀kọ́ lọ́pọ̀lọ́ pípẹ́ o. Ẹ jẹ́ àfiyé wọn pọ́dọ̀ lè ṣàǹṣà lọ̀gá wọn.
The vision and mission is aimed at brightening up people's life by giving them lifetime empowerment at all levels for a sustainable poverty reduction, wealth creation, value reorientation for an increased self-efficacy.
Nítorí Dorcas Adéyínká, àpáta ńlá nìyẹn tẹ́nìkan ò lè rí díẹ̀ o. Ewé etí òkun kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́. Igi etí òkun kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ létí òkun. Dorcas, iṣẹ́ Olúwa ní àṣejèrè ní tiẹ̀. Owó ń bá ẹgbẹ́, ọmọ ń bá ẹgbẹ́, àlàáfíà tún tẹ̀lé. Òkìkí nǹkan sí wọn ò mọ bó ṣe jẹ́, ọ̀tá fẹ́ mọ díẹ̀, Olúwa ni ó fún wọn ṣe. Kàṣà owó dé.
The main focus of the empowerment organization are street empowerment, which include feeding of the less privileged and mini business cash giveaways, raising small businesses and entrepreneurs, palliatives to organization on request, hospitals, health centers, religious organizations and orphanages, children and school projects, community empowerment and palliatives, Voice for the Voiceless interventions, and other discretional interventions, all aimed at brightening up people's life.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi ro òkun o. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó lóhùn ó gbóhùn mi rọ̀ ọ̀sà. Ó sì dákun, mo ní o mọ̀ pé ọ̀sà, mo ní mo fẹ́ fi í ṣe. Adéyínká o, Dọ́kásí Olúwakẹ́mi, mẹ́bí wa ní kí n onínúure oníwà rẹ̀. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin, ẹni ọkùnrin kò lọ́nà tó ní. Tó ní bẹ́lẹ̀ yóò já ẹni a sì jálẹ̀ ẹni. Aya Àdìsá o, màmá Ikọ́sọ́lá, mẹ́bí wa ní kí n bó ṣe ń ṣe náà ni ó sì mọ̀
Let us see some of the notable projects of 2023, the journey so far. The Twins family contacted Dorcas Adeyinka again this year seeking for financial help. They were put on a monthly allowance and provided with food items. After more investigation was done to access their needs, their state of living was found to be deplorable and unfit for children. Dorcas Adeyinka Empowerment, with the help of their sponsors, moved the family into a new home in March. They got a complete makeover with fully furnished home and new wardrobes.
Lọ́pẹ́ bí tirẹ̀ sí iwájú iwájú ló mọ̀ lọ, ìwọ ò mọ̀ nírẹ̀lẹ̀ ó sì mọ̀ ga torójòró nílékè omi, òṣì bàtà nílékè odò, apá yóò ní ká ọ. Gbogbo àwọn tó ń lépa rẹ pátápátá ló borí wọn lágbára Ọlọ́run Ọba. Ọ̀rẹ́ tó ń ṣe bí ọ̀tá o, gbogbo àwọn ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ pátápátá wọn ò ní rí ọmú lágbára Ọlọ́run Ọba lọ́la gbogbo orí tó ràn lọ́wọ́. Adéyínká o, iwájú iwájú lọ́pẹ́ mi tirẹ̀ sí, iwájú iwájú ló mọ̀ lọ, ìwọ ọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ̀ ga.
Mrs. Daisy's project was one type of mission that Dorcas Adeyinka is passionate about. Mrs. Sharon Daisy was so down. She had lost everything, including her will to live. She was having suicidal thoughts.
She slept and woke up in a deplorable environment. She had no one to turn to, and she thought it was time to end it all. Then, Dorcas Adeyinka took up her case, and today, her story has changed. Many thanks to the Udosians and the philanthropists working with Dorcas Adeyinka to change lives, to give homes to the homeless, and hope to the hopeless.
Gbogbo godmother rẹ pátá wọn ní mo kí ọ. Gbogbo godfather rẹ ló ní wàlẹ̀ lágbára Ọlọ́run Ọba. Àwọn uncles àtàwọn sisters, gbogbo wọn mọ̀ rírì rẹ̀. TMS lovers pátápátá o, wọ́n ló mọ̀ nírẹ̀lẹ̀ lágbára Ọlọ́run Ọba. Odo Nation members, gbogbo wọn mọ̀ rírì rẹ̀. Àtọ́dọ́ Nation speakers, wọ́n lò níjàbọ̀. Ìyá ẹ̀wẹ̀ níwájú iwájú lọ́pẹ́ mi tirẹ̀ sí. Wọ́n lápá yóò níka lágbára Ọlọ́run Ọba. Àlùjọ FM radio station, gbogbo wọn mọ̀ rírì rẹ̀. Wọ́n lápá ọmọdé kì í kági, apá àgbàlagbà kì í kò ṣe, apá yóò níka ọlágbára Ọlọ́run Ọba.
LASUTH Hospital Project was another successful project carried out by Dorcas Adeyinka's empowerment. Palliatives was distributed to over 80 elderlies at the geriatric unit of the Department of Family Medicine. It was a big project that impacted the lives of these elderlies, who out of joy and appreciation showered praises and prayers on the CEO of the empowerment organization, Dorcas Adeyinka.
Ìjà lára ni wọ́n ń bọ̀ ọjà wọn ò ní rí ọmú. Dorcas Adéyínká Empowerment, gbogbo wọn mọ̀ rírì rẹ̀. Boss lady o, ọmọ ológo tán wí, ọmọ ológo tán sọ. Orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé lágbára Ọlọ́run Ọba.
Early in the year, Dorcas Adeyinka announced a 10 million naira empowerment project for small businesses. This was to be given to eligible entrepreneurs and small business owners, with aim of giving them lifetime empowerment. So far, 10 people have benefited from this project and 10 lives has been brightened.
Aláṣẹ Odo Nation, CEO Lady Polodin, Èkìtì nílé o, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olókè 16, mẹ́ta dúró kan, mẹ́ta bẹ̀rẹ̀ bọ́n, ọ̀kan lẹ́bọ̀ tẹ̀ fi gbọdọ̀ nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ òkè ńláńlá o, tí ká mọ́ tó láyà, ọmọ wa nìyàn, ọmọ ẹkùn o, ọmọ amúkàrà sábẹ́wù jẹ, ọmọ sàpátà dowó, ọmọ sẹ́wùrí lẹ́ẹ̀mẹ́ta náà kó kiri àwọn bàbá rẹ̀. Bí yẹn bá mọ kó lóko, ẹ dákun, ẹ bá ń lọ rè fẹ́kìtì jẹ. Ọmọ akọ̀wé kọ̀wúrà lára gba ìdá o, ọmọ akọ̀wé kọ̀wúrà lára gba ìdáná kó kiri àwọn bàbá rẹ̀. Adéyínká o, ìwọ ti lékè gbogbo ọ̀tá pátápátá, ìwọ ọmọ ní wàlẹ̀ lágbára Ọlọ́run Ọba.
Another notable case is that of Madam Kafayat, a widow who lost her daughter few months ago due to serious illness. She spent all her business money and investment on her beloved daughter and was left with next to nothing to survive. When Dorcas Adeyinka Empowerment got involved, her story began to change. Her store expansion and makeover is now complete. She was also awarded 500,000 naira.
Dorcas Adeyinka's Empowerment to the rescue. This is how we started off with the store. You can see how we started. This is everything she had. It was a very small shop. We extended it, we changed it around, we painted it. Our aim and objective is to brighten out other people's life through our positive platform, our positive people at Dorcas Adeyinka's Empowerment.
Over 931,000 naira was spent on the project. Watch out for a full documentary of this amazing makeover and life-changing empowerment.
Ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀, apẹ́ létí omi. Àti dúró mọ́mi kànga.
Ìyọnu ni.
Àti bẹ̀rẹ̀ mọ́mi kànga o, ìyọnu ni. Ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀, apẹ́ létí omi.
This year, Dorcas Adeyinka Empowerment adopted a beautiful woman, fondly called the Odo Nation Grandma. She has no biological children of her own, but has found love and care with her adoptive family in Odo Nation.
She receives a monthly allowance of 20,000 naira, and some foods items, and a befriender visits from the team.
Dorcas lẹ́rí yẹn o, Dorcas lẹ́rí yẹn o, ọ̀tá gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé. Dorcas lẹ́rí yẹn, Dorcas lẹ́rí yẹn, ọ̀tá gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé. Èṣù gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé o.
Other projects carried out this year by Dorcas Adeyinka Empowerment include street feeding of the less privileged during festive periods, street empowerment, which is an ongoing project, 100,000 Naira Empowerment Project. This is a monthly project where 100,000 Naira is given to selected members of Odo Nation to help grow or start a small business. 600,000 Naira was awarded to six people in the month of June alone. Listen to the boss lady as she speaks about one of the projects completed in June 2023.
Reporting live from Dorcas Adeyinka's Empowerment by Dorcas Adeyinka, of course. So, Ado Ado came to me on the 17th of February 2023 asking for empowerment. So I asked her to show me what the store looks like at the moment, which you saw in the previous video. And I was like, no, we don't have such standard of store at Dorcas Adeyinka's Empowerment. We have a standard of shop or what your store needs to look like when Dorcas Adeyinka's Empowerment steps in. So I asked her to look for a carpenter to install a brand new shelf. And of course, we changed the wallpaper of her store around, which you can see here. After the installation of the shelves, she stocked up obviously her shop, and I was like, no, it's a little bit too empty. We don't have such standard at Dorcas Adeyinka's Empowerment. So when we had our 2023 June empowerment, we empowered her with an extra 100,000. That was after the installation of the brand new shelf and of course the wallpaper. And as you can see, the store is well pronounced now. The touch of Dorcas Adeyinka's Empowerment is visible. As soon as we step in, you will notice the visible difference. That is the difference between Dorcas Adeyinka's Empowerment and any other empowerment that you see around. I love to see positivity. I love to see changes. I love to make my work stand out amongst the rest. And you can see it right here. Congratulations to Ado Ado. Just as our slogan says, brighten up someone's life. That is what you can see here. A life has been brightened here under Dorcas Adeyinka's Empowerment.
Dorcas lẹ́rí yẹn o, Dorcas lẹ́rí yẹn o, ọ̀tá gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé. Dorcas lẹ́rí yẹn, Dorcas lẹ́rí yẹn, ọ̀tá gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé. Èṣù gbé ẹgbẹ́ ẹ̀ ò ṣe gbé o.
25 POS machine giveaway. The idea was to create more employment opportunities for youths in Nigeria. Gifts to school children to support their education and to celebrate the birthday of the boss lady of the empowerment organization. More projects are in the pipeline and ongoing for 2023.
Olúwa o, dọ́dọ̀ tọmọ oore Olúwa o, Dorcas. Tọmọ oore Olúwa o, kò tún kẹ̀kẹ́ yìí tó sílẹ̀ ó yá. Oore Olúwa. Dọ́dọ̀ Dorcas Adéyínká. Kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Kò tún kẹ̀kẹ́ ijó sílẹ̀ ó yá. Wọ́n gbà pé. Dorcas Adéyínká ló wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìmọ̀ ọ̀tá ò ṣẹ lórí ayé òun. Bí wọ́n ti ń pète pèrò wípé káwọ́ ẹ̀ máa lọlẹ̀, lolúwa ń gbé e lórí sókè. Aláàbò ẹ̀mí rẹ, aláàbò ayé rẹ, aláàbò ọkọ àtọmọ, ọba tí ò jẹ́ kó jì sọ́fìn ayé, kòtò ayé tó lanu sílẹ̀, Ọlọ́run ló dì í, Ọlọ́run ló pa á dé, Ọlọ́run tí ò jẹ́ òtòjú oorun dójú ikú, Ọlọ́run tí ó jẹ́ òtìpó aládékun àìsàn.
Táyé ń wí. Ṣebí wọ́n ló ní Jésù táyé ń sọ. Bí wọ́n ló ní Jésù táyé ń wí. Ṣebí wọ́n ló ní Jésù